Àní lóòótọ́ ni, ká tiẹ̀ sọ wípé kì í ṣe òótọ́. Gbogbo ìgbà tí wọ́n ń ṣe program ní ààfin, ǹjẹ́ rí lórí Tóbi Abija Àtọwọ́dá? Wọ́n ní kò wá sáàfin. Kí ló dé? Wọ́n ló wà l'Ékòó. Tí ọkọ ẹ̀ dẹ̀ wà ní kíní, tí ọkọ ẹ̀ dẹ̀ wà ní Ifẹ̀. Ah! Nǹkan ń bẹ. Wọ́n ní bóyá ó ti lóyún. Bóyá náà sọ o. Wọ́n ní bóyá ó lóyún, pé bóyá ó dẹ̀ ń gbóyún pamọ́. Wọ́n dẹ̀ láwọn tó rí, àwọn kan tó ń rí pé wọ́n ò rí oyún nínú ẹ̀. Wọ́n ní àfi post kíní tó post lẹ́nu ọjọ́ mélòó yìí, ó láwọn ọmọ ẹ̀ tó pé 2 years. Ó post àwọn fọ́tò yẹn. Tẹ́ bá ti ẹ̀ rí ọrùn ẹ̀ gùn, ó gùn bí i ti tòlótòló. Pé kí ló wá ṣe ọmọbìnrin yìí? Ṣé wọ́n ní ṣé traces oyún ló wà nínú ẹ̀, ló wà lójú ẹ̀? Pé but wọ́n ṣà ní ó ní nǹkan kan tó máa ṣe tó fi ń yọjú. Ó yọjú kò yọjú. Wọ́n ní bí ìwọ bá ṣe rere ńkọ́, ara kí á yọ bí. Wọ́n ní kò tiẹ̀ yọjú, kò tiẹ̀ ṣe anything, pé gbogbo nǹkan tó ń ṣe, activities tó ń ṣe láàfin. Wọ́n ní kò tiẹ̀ wá kí wọn pé, "Ah, sorry o, kábíyèsí." Kò tiẹ̀ wá pay sí fún condolence. Wọ́n sá. Wọ́n ní tẹ́lẹ̀ṣẹ̀ bá ń sá lùgbẹ́ nígbà tẹ́nìkan ò dé. Àwọn ló yé, àwọn náà mọ̀. Ṣùgbọ́n o, nǹkan tí èmi kàn mọ̀ ni pé èèyàn gbọdọ̀ máa wo ago aláago ṣiṣẹ́. Òun ló mọ̀ but àwọn tó ń wo òfin tó tó, tó mọ oyún inú nínú, oyún ìgbín nínú karahun. Àwọn náà ṣàkíyèsí pé àwọn ò máa rí olórí Tóbi kẹ̀ ní ààfin. Kí ló dé dé? Kí ló ṣẹlẹ̀? Àwọn ló yé, àwọn náà mọ̀. Wọ́n ní àwọn tó rí pé wọ́n náà rí ní nǹkan bí 2 months ago pé kò jẹ́ ẹni tó lóyún. Ẹ̀hẹn, tóyún bá dẹ̀ ti ga ṣá, àbí tó bá di ọjọ́ kan a gbọ́ pé ó lóyún o. Wọ́n ní bí ó tilẹ̀ jẹ́ pé kábíyèsí ní pé òun rí olóyún. Kò rí olóyún, wọ́n ó dà pé technology ti dé sí wọn láàfin. Wọ́n ti ń change àwọn some things. Tẹ́lẹ̀ báyìí, wọ́n ní tí wọ́n bá ti lóyún báyìí, wọ́n ferege láàfin. Until tó bá bímọ, wọ́n á ránṣẹ́ sí kábíyèsí pé ó ti bímọ o. Tó bá dẹ̀ tún bímọ tó tún ní time tí wọ́n tún máa gbé ọmọ wá sáàfin. Báwo náà ṣe ní cheat kábíyèsí? Nígbà tó jẹ́ pé wọ́n ti fún wọn ní free hand. Wọ́n lè but bóyá títorí ẹ̀ ní kábíyèsí fi máa ń wà anxious láti ṣe DNA àti traditional verification. Bóyá títorí ẹ̀ ni. Torí tí wọ́n bá ṣe yẹn, oríṣiríṣi ọmọ náà máa gbé wá fún sí kábíyèsí. Ṣùgbọ́n ibi tí ẹ bá ti mọ òtítọ́ ọ̀rọ̀, tó ti máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ní pé wọ́n máa ferege. Wọ́n á ferege. Á ní níbo, níbo. Bá ṣe ń gbọ́n lé ọkọ là ń gbọ́n lé àlè. Òun náà sọ fún kábíyèsí yẹn o. Òun náà jẹ́ kí kábíyèsí mọ̀ pé abẹ́ máa rí àwọn òpè káwa wá máa ṣe traditional. Ẹ̀yin tẹ́ kì í róyún, tẹ́ ń róyún, tẹ́ dẹ̀ kì í rí ọmọ pé ọmọ bí, pé wọ́n bímọ. Wọ́n máa tún wọ́n fún ní time tí wọ́n tún máa fi gbé ọmọ wá. Ibi tí ẹ ti máa rí wọn gangan gangan. Ibi tí ẹ ti máa mọ̀ ní pé time tí wọ́n ti ṣe gbogbo kíní yẹn tán, tó máa gbé ọmọ wá sáàfin. Fine. Inú kábíyèsí á dùn, ayọ̀ ẹ̀ á kún. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ ṣe verification. Ó di lálá ńlá. Hey, ó di lálá ńlá. Báwo la ṣe fẹ́ mọ̀ èyí tó jẹ́ òtítọ́, èyí tó dẹ̀ jẹ́ òdodo? Eléyìí lágbára o. Náà máa sá tèfètèfè. Wọ́n wá na pápá bora pé níbo ta ló fẹ́ ṣe verification pẹ̀lú ẹ. Ẹhẹ́n. So ibi tí ẹ ti máa mọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ ń bẹ ni. Kò sí èyí tó jẹ́ téèyàn bá tiẹ̀ ní kólúwẹ̀. Téèyàn tiẹ̀ ní kólúwẹ̀ tiẹ̀ ṣe òfin tó tó kó ṣe gbogbo ẹ̀. Ẹ ti ya tètè mọ̀ pé òjòrò ti wà ńbẹ̀.
Òjòrò ti wà ńbẹ̀. Nǹkan tèmi kàn mọ̀ ni pé kí kábíyèsí kó tẹ̀ jẹ́jẹ́. Kí kábíyèsí kó tẹ̀ jẹ́jẹ́, kó wà fínífíní torí ó lè dọjọ́ ọ̀la kó wá lọ lẹ́yìn. Kó tiẹ̀ sígbà tí ò ní lẹ́yìn. Àhà. Ó máa lẹ́yìn. Àbí kìí ṣe Ọlọ́run, kìí ṣe abẹ́ ọ̀run yìí. Wọ́n ní nǹkan tó èèyàn bá fi pamọ́ ní kọ̀kọ̀, orí òrùlé náà máa fi kéde. Bẹ́ẹ̀ ni. Ohun tí a bá ṣe ní kọ̀kọ̀, wọ́n ní orí òrùlé náà máa fi kéde. Ẹ túbọ̀ máa sá, ẹ túbọ̀ máa fi pamọ́. Wọ́n á ló lóyún. Tí Tóbi bá lóyún ńkọ́, ṣé òun nìkan ló ṣẹ̀fẹ̀ lóyún? Wọ́n tiẹ̀ tí wọ́n ní technology ti dé gan sí. Ó dàbí pé wọn ò dẹ̀ kí ń báyìí àwọn idea yẹn mọ́. Wọn ò dẹ̀ kí irú ò dẹ̀ kí ń wáyé mọ́. Wọ́n ní irú ò kí ń wáyé mọ́. Ó dàbí pé ìgbà tí ìgbín lóyún, wọ́n ló bá yọjú. Bó ti jẹ́ pé wọ́n ló ṣe lóyún. Oríṣiríṣi kan la gbọ́. Tó sọ pé wọ́n máa di nǹkan sínú, wọ́n máa ṣe kìíní, wọ́n máa ṣàwo. Ó dìgbà náà nà ká tó fi ọmọ ọba fún Ọ̀ṣun. Ọlọ́run kó ṣe wa, kó ṣàánú wa, kó gbé wa lékè àwọn ọ̀tá, àwọn amọ́niṣeni, àwọn afàìmọ́niṣeni. So wọ́n ń guess ni o, kì í ṣe pé bóyá wọ́n náà sọ pé bóyá ó lóyún àbí ò lóyún. Wọ́n náà sọ pé bóyá títorí ó lóyún ló ṣe ń gbóyún pamọ́ ní òṣè ní ò lè wá sáàfin. Wá kí wọn. Pé nǹkan tó gbogbo àdúrú nǹkan bàǹtàbàǹtà. Wọ́n tún ṣe gbogbo preparation, wọ́n ní kò tún wá. Ẹ kò wá. Preparation pé wọ́n fẹ́ ṣe kí ló ń jẹ́? Wọ́n fẹ́ ṣe burial. Fún ti bàbá ọkọ, àbúrò ọkọ ẹ̀ kò wá, àbí ẹ̀gbọ́n ọkọ ẹ̀. Eléyìí tó tún sọ pé ó tún lóyún, tó bímọ, tó tún gbọ́mọ wá sáàfin, ìyàwó kábíyèsí. Wọn ò tiẹ̀ gbọ́ pé ó dún. Wọ́n ní kò dún, wọn ò gbọ́, wọn ò rí. Wọ́n náà ò rí gbọ́. Ó tiẹ̀ dà bẹ́ẹ̀. So, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Ẹ̀sùn kan tá a gbọ́ ni pé kò wá sí, ò pé kí ló dé tí Tóbi tí ò fi wá sáàfin láti wá ṣe condolence fún kábíyèsí àti bàbá Rọ́pò. Ọlọ́run ló yé. But àṣírí ibẹ̀ ṣá, Ọlọ́run ló yé. A máa gbọ́. So, ká sì máa wò. Ẹ ṣé, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Kristi. Tí kìíní yóò bá wá.